Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
O bóyá ó sọ duty àbọ̀ sọ duty o. Ẹ̀yin èèyàn, ẹ má dá wàhálà síra yín lọ́rùn o. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá wá ń ta nǹkan, bóyá ẹ̀ ń ta nǹkan, bóyá wọ́n fi ń para nǹkan, aṣẹ ìpara, ọṣẹ tó fi ń ṣe kí ẹ anything tó fi ń sí ara ní Nàìjíríà, òfin wà pé tó o bá ní NAFDAC, o ò gbọ́dọ̀ gbé wọlé. Ọjà tí o bá ti ní NAFDAC registration, kò o ò gbọ́dọ̀ ta Nàìjíríà bí. Gbogbo àwọn tó ń ta kinní yẹn, wọ́n ń gbé wọlé bí ìgbà tó ń fi ẹ tó ń ṣe fàyàwọ́ ẹ̀ ni. Tán dẹ̀ ti ní àwọn bọ́n ṣe ń ṣe odù mọ́ ṣe ń gbé ẹrù wọn wọlé. Torí ẹ̀ ni àwọn ọmọ Ìgbò ló fi jẹ́ pé ẹ rí wọn pé wọ́n ṣe mẹ́nu mọ́. Ẹ má jẹ́ kó di àwa tí Yorùbá ká ba iṣẹ́ yìí jẹ́. Ṣé ẹ rí China tẹ́ ń lọ yẹn, ibi China táwọn èèyàn ń lọ yẹn, àwọn ọmọ Ìgbò ló pọ̀ ń bẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń lọ, tẹ́ ẹ bá lọ síbẹ̀, tẹ́ ẹ bá lọ para yín yọ̀nyọ̀n o. Èmi máa sọ tèmi, èmi máa sọ tèmi, torí inú ọmọ Ìgbò, inú wọn ò lè dùn bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn kíní wọn síta. Tẹ́ ẹ bá dédi iṣẹ́ clearing, àwọn náà pọ̀ ń bẹ̀ ní China yẹn. Tẹ́ ẹ bá dédi iṣẹ́ pọ́n múyàn jáde, àwọn náà pọ̀ ń bẹ̀. Tẹ́ ẹ bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń lọ sí ibẹ̀ yẹn, mi ò ní ká ẹ má ṣe business o. Business yín ni ká ẹ ṣe. Kí a ní ká ẹ má fi ọ̀nà wọ̀nyàn o, ẹ má ṣì mí gbọ́ o, bọ̀ ká ẹ máa gbé bí wọ́n ṣe ń gbé ẹrù wọn síta. Ah, mo ti gbẹ́rù mi ẹ. No, it's not done. Tó o bá máa gbé, o lè ṣe, má fi label tí irú label yẹn tí wọ́n ti sàmì tí o gbé wọn ti rí gbogbo nǹkan tó gbé yẹn. Label yẹn kì í ṣẹ́rù ẹnìkan ní company yẹn máa gbé. Label yẹn máa affect a lot of people, because immediately tó ti mark ẹrù yẹn, gbogbo àwọn tó ní ẹrù lórí label tó wọlé yẹn, gbogbo ẹrù yẹn náà máa fún ní wàhálà, torí pé ìwọ ti gbé síta pé nǹkan báyìí. Tẹ́yìn ò bá mọ̀ pé iṣẹ́ China yẹn, bí ìgbà tó ń fi ń ṣiṣẹ́ mẹ́nu mọ́ iṣẹ́ tó fi ń help ara wọn ni. Clearing agent lèmi o, mo dẹ̀ ní license dọ́là. Kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ fún mi. Iṣẹ́ tí mo ṣe ni. Tán bá lẹ́ni tó dá one week cargo lẹ̀ ní Nàìjíríà yìí, company mi ní Alizi Cargo ló dá lẹ̀. You understand? Mo ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o. Tẹ́ ẹ bá máa fi ẹrù yín wọ̀n, ẹ lè lẹ́rù mi rè o. Ẹ má fi label tó ń bá yín gbé ẹrù, ẹ má fi wọ̀n síta. Tẹ́ ẹ bá ti fi sellotape lẹ̀, ẹrù mi rèé, má ìkọrúkọ ara ẹ gan sí. Tó o bá rí pé o fẹ́ fi wọn àwọn èèyàn kó gbẹ́rù wọlé, tó o bá ti kọrúkọ ara ẹ sí, ẹ má fúnra yín wàhálà o. Kò rí bẹ́ẹ̀ ṣe ń rò yẹn o. Ẹni bá lọ ìlú òyìnbó, tó lọ, tó padà, tó gbẹ́rù wọlé, tó clear ẹrù ẹ̀, tó rẹ́rù ẹ̀ wọlé, tó rẹ́rù ẹ̀ tà, òun ló lọ ìlú òyìnbó tó bọ̀ o. Èmi máa sọ tèmi o, ẹ má wàá ṣì mí gbọ́ o. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń lọ, ẹ wọ́jà yìí tó nígbà tó ti sọ pé ọjà báyìí, tó tún wá dé, tó tún wá bọ́ sórí social media, ọjà yìí kíní kan ni, tó tún wá ń sọ bó ṣe ń tajà, tẹ́ ẹ̀ ṣe social media validation. Táwọn oní tax bá dé, ẹ má sá o, torí tax ń bọ̀. Àwọn oní tax máa wá. Ìwọ tó bá ti ń san tax, tó bá ti kanlẹ̀kùn lé ẹ, ẹ má wàá ké fún wa ń bí o. Gbogbo ẹ̀yin ní social media validation yẹn, èmi máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé kò yé yín? Èmi máa sòótọ́ ọ̀rọ̀ fún yín kẹ́ ẹ lè tètè ya mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Ṣé kò yé yín? Kò easy bẹ́ẹ̀ o. Mo rí èèyàn kan, ìgbà yẹn lẹ́ni yẹn gan ti block mi. Ẹni yẹn ó ń gbé, kí náà ti ń pè, ó ń gbé ìlú òyìnbó ló ń gbé. Ó bá gbẹrù láti China, ló bá post, ẹrù ń ti dé o, ẹrù ń ti wà ń bí o, made in Turkey, Turkey wear. Mo ní à ń bá lọ yín bọ̀ sí ẹ̀. Mo ní, sister mi, má lọ ṣe mistake o. Ṣé o rí páálí tó gbé síta tó fi ń pariwo Turkey? Gbogbo àwọn tó bá mọ àṣírí ẹrù, wọ́n ti mọ ibi tẹ́rù ti ń bọ̀ o. Irú páálí China lẹ́rù yẹn ti ń bọ̀. Ẹ má máa parọ́ fáwọn èèyàn.
China lélẹ̀, ó ti ń pariwo Turkey fáwọn èèyàn. Àwọn èèyàn ò ní kódà. Èmi tí ìyẹn mo advice ẹ̀, ó dẹ̀ kí mi lọ́dún náà pé mo ṣe kò pẹ́ ló bá block mi. You understand? Àwọn kan wà ẹ̀ ní ìdá àti parọ́ fún wọn. Wàláì, tí n bá ti rí parking Vietnam, mo mọ̀. Tí n bá rí parking ẹrù tó ń bọ̀ láti Bombay, mo mọ̀. Mo mọ ẹrù tó ń bọ̀ láti China. Gbogbo wrap ẹrù, kò sí tí mi ò mọ̀ tó rọ́jà tí mo ti ná ni. Bí wọ́n dẹ̀ ṣe wá ń sọ yẹn, àwọn kan náà mọ̀ bẹ́mi náà ṣe mọ̀. Ẹ yé máa parọ́ lórí social media. Irọ́ yẹn díẹ̀díẹ̀, ẹ mú wálẹ̀. Ẹ yé ṣe validation tí o lọ bí kan yẹn, ẹ ní ìdí ẹ̀. To be sincere, ẹ ní ìdí ẹ̀. Ẹ bá ń ṣe ẹ, ó kúkú ṣẹlẹ̀ sí èèyàn kan rí. Mo sọ fún ọmọ mi, àbúrò mi ní ọlọ́wọ́ síbí ṣé gbígbà mi tí mo pa àbúrò mi ni làbúrò mi bá bẹ̀rẹ̀ sí ṣó ẹrù lórí ẹrù ń ti ń lọ o, ó ti ń lọ London. Ó mo wá lọ ẹ̀ má máa fi gbogbo kíní tó fi gbẹ́rù lò jáde yìí o, má máa fi wọ̀n yàn ẹ̀ kíní yóò dáa. Mo bá bá wí lọ́dún náà lọ. Má ṣe o, ngbò máa tẹ ẹrù ẹ̀, ẹrù máa kọjá. Àwọn tó ń bàjá àtọ́jọ́ ń fara wọ́ra wọn kiri lórí social media, wọ́n ti kó gbogbo information, wọ́n ti lọ fún àwọn kínní. Bí problem ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ lọ́dún yẹn nìyẹn o. Èmi máa sòótọ́ ọ̀rọ̀ tèmi. Tẹ́ ẹ bá ní problem, kò sí ohun tí máa fi ṣe. Tẹ́ ẹ bá ní wàhálà, wàhálà yín ò lè kò lè dá nǹkan kan fún mi. Mo fọlọ́n búra, èmi ò fẹ́ kéèyàn ti wà òkè kó wá ṣubú, ó máa dùn mí. Ọlọ́run, ó máa dùn mí. Ìlú China yàtọ̀ sí táyì náà bá ti ń rìn. Tẹ́ bá ti ń rí àwọn ojú ẹ̀, ti mọ̀ pé àwọn ojú ẹ̀hànà gidi wà ń bẹ̀. Mo rí èèyàn kan tó lọ láì nígbà kan, bó ṣe lọ, mo ní orí ọ̀fẹ́ láti lọ sí ibi táwọn ọmọ Yorùbá ti ń jẹun. Mo jókòó síbẹ̀. Tẹ́ ẹ bá rí nígbà tí wọ́n dá ọ̀rọ̀ ọmọbìnrin yẹn sílẹ̀ ń bẹ̀, àwọn Yorùbá ara wa ni o, tí wọ́n sọ̀rọ̀ ẹni yẹn, mo gbé mi ni mo wá ń wò, because there are some things tẹ́ ń ṣe táwọn tó wà ń bẹ̀ yẹn wọn ò like ẹ̀. Owó kékeré kan náà èèyàn fi ń gbé China o. Àwọn tẹ́ ń wò bẹ̀ yẹn, owó kékeré kan náà fi ń gbé bẹ̀. Ẹni gbé China, owó kékeré kan ló fi ń gbé China o. Àwọn èèyàn wa tẹ́ ń wò yẹn, tẹ́ ẹ bá mọ nǹkan tí ojú wọn rí ìgbà tí China ṣì ń jẹ́ China láfta COVID, o mo lè sọ pé China rọ̀ díẹ̀. Ọpẹ́lọpẹ́ Gbajabiamila lára àwọn ọmọ Nàìjíríà o. Tẹ́lẹ̀ ìnira yẹn pọ̀ débi tó jẹ́ pé ìtẹ́ ìlú tẹ́ ń lọ, tẹ́ ń rìn, ọlọ́pàá wọ́n máa lé wọn, wọ́n máa lé wọn wọnú, wọ́n máa lé wọn wọnú kòtò báyìí ní inú kòtò. Ẹni tí ọlọ́pàá wọn bá dẹ̀ mú báyìí, ẹ̀wọ̀n ní o. Ẹ̀wọ̀n mo ò dẹ̀ ń ṣe ẹ̀wọ̀n kínní, ẹ̀wọ̀n ẹ̀wà ẹlómi. Mo experience is the best teacher o. Tó o bá débẹ̀, tó o bá sọ fún àwọn pé mo lè bá yín get kínní, ohun tó fi ń jẹun nìyẹn, báwọn get ẹ̀. Tó o bá dórí social media, tó o bá ní ẹwọ́ kínní, ₦2,000 náà tà ń bí, 1,200 náà tà ń bí. Àwọn kan wà ń bẹ̀, ohun tó ń jókòó, tó ń lọ jókòó sí ibẹ̀ náà ti ń jẹun. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá yẹ kọ́ ọmọ Yíbò tẹ̀yìn, wọn ò ní ọ̀rọ̀ wọn ò jìn ìbílú tó o mọ̀. Tó bá ti ẹ̀jẹ̀rú àwa tá a ti ń rìn, bí mo ṣe wà yìí, bí mo ṣe ń rìn ìlú bẹ̀ yẹn, ó níbi tí mo gbọ́dọ̀ rìn sí. Ó ní aṣọ tí mo wọ̀ yìí, ilé aṣọ ilé is 35,000. Èyí tí mo wọ̀ yìí kò sí. Mo sọ fún yín pé gbàǹjo gbàǹjo ni mo ń lọ ṣà. Ilẹ̀ lẹ́ mo ti ń lọ ṣà ní China, ẹgbẹ́ títì ó wà ń bẹ̀. Ó bá lẹ́yìn tó lè bẹ́ẹ̀ mú nìkan bẹ́ẹ̀ rà. Bó ṣe wà yìí, gbàǹjo ni mo lọ rà ń bẹ̀. Ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe o. Má lọ sí ìlú China kan lọ máa lọ gbé gbogbo fọ́tò ọjà ẹ síta o. Bó bá máa gbé gbogbo ọjà síta, má sọ company tó máa bẹ́ẹ̀ gbẹ́rù, má fi máàkì ẹ hàn pé nǹkan tó kọ sára ẹrù rèé. Kí ló dé tẹ́ ẹ máa ń fara yín fún ayé báyìí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò dáa. Èmi ò gbọ́dọ̀ rí kí n má sọ fún yín, èmi máa sọ tèmi o. Bẹ́ẹ̀ bá wá rí i pé ọba ńlá yẹn Ẹ nígbà tó já wa bá papọ̀, àbí nígbà tí n bá kanra, àbí tí n bá ń jowú tẹ̀mí náà ò dẹ̀, àbí báwo ẹ mo ṣe sọ ibi ní báwo ní kẹ̀ka bò mo mọ̀ pé àwọn kan máa mọ̀ pé ọ̀rọ̀ information tí mo mú síta yẹn, ó wà òkè gidi, ó wà òkè gidi. Ẹ̀yin wọ́n tó ń ta nǹkan tó fi ń para, tó fi ń ṣe kínní tí ò register Nàìjíríà, tó wá fi ń sọ fáwọn náà dáàkì pé mo ti ń bọ̀, gbogbo nǹkan tí mo kórè o, gbogbo nǹkan tí mo ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé àwọn kan wà ń di iṣẹ́ yẹn tó yẹ pé container náà ń gbé wọlé, tí gbogbo container wọn máa fi wọlé báyìí, ẹ̀ ní gbọ́ kó mú? Àti báwọn Yorùbá tó wà ń di iṣẹ́ yìí náà tó yẹ pé wọ́n ń gbé container gan náà ń gbé wọlé. Bẹ́ẹ̀ bá dé ọjọ́ ìjọta, dé gbogbo ibi táwọn oníkìrìmù yẹn wà, ẹ máa rí wọn bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ń bẹ̀. Ẹ lè gbọ́ pẹ́ mú. Àwọn ọmọ Yíbò yẹn ò dẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ wọn jáde. Ẹ já take it easy. Ọjà ẹ bá ta, ẹ ta iye 60,000, 60 ni, 60 iye ẹ̀ ní. Ọlọ́run ẹ bá fi wọ̀n wọ́n ní Ọlọ́run yẹn tí mo tà ní ó wà online. Iye ẹ̀ ní, iye ẹ̀ ní. Mo lè fàlàjà ní nǹkan mi, but iye ẹ̀ mo lè ṣe wọ́n lálejò, mo lè ṣe nǹkan mi fún wọn, but iye ẹ̀ ní ọjà yẹn o. Owó tí mo fi tí mo sí, àǹtí mi ni wọ́n ṣé ẹjú wọn kí n tó
Wọ́n máa mọ̀ yín sẹ́ bọ́ yín júwe fún wa. Mo ní grandma, ibi tá à ń lọ, ẹ̀ mọ́ mọ́ mi yẹn.
Ṣe 35,000. Ẹ̀yẹn wá aṣọ, ẹ wò dáadáa, 35 ni mo ta ọ̀pá márùn, 35. A lè ṣe ká má sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ a máa sọ fún yín. Ẹni tó bá ti mọ ìrìn tó ti ṣe kinní, tí n bá tún sọ nǹkan míì táwọn tó ń gbẹ́rù, àwọn ẹ̀tẹ́ ń gbẹ́rù fún yẹn, àwọn ọmọ elédè etí bí yẹn, tí n bá sọ nǹkan míì tán lè ṣe fún yín, tó bá ti rí pé wọ́n fúnra ara ẹ̀ ló lọ fọwọ́ ara ẹ̀ ṣàfọwọ́fà, wàhálà, wọ́n lè má gbẹ́rù yẹn gangan, wọ́n lè máa fọwọ́ kàn, wọ́n á dẹ̀ sọ fún ẹ pé ẹrù wọ́n lè ní nǹkan kan ṣẹlẹ̀ sẹ́rù. At the end of the day, àwa di pé kìnìún ọlọ́mọ àìkéyàn dẹrù ẹ̀ sórí sẹ́yìn kìíní. Àwọn yẹn burú. Màámi, ẹ ṣé.
Ọmọ yìí máa bá èyí tó fẹ́ àti bàtọ́ máa kó lọ́la.
Ok ma, ok ma, ok màámi. So ok màámi, ṣèbẹ́ ṣáà like tí mo fún yín yẹn, ẹnọlá, ṣèbọ́n like tí mo fún wọn, tí mo mú fún wọn yẹn, ṣèbẹ́ like ẹ̀ síbí yẹn, wọ́n ti mú yẹn.
Mo ti ra tèmi. Mo ti rà á. Èyí tí mo tún máa wá rà wà nílé.
Àwọn náà pọ̀ jù ń di iṣẹ́ yẹn. Kí ni mo sọ fún yín? Àwọn náà pọ̀ jù ń di iṣẹ́ yẹn, àwọn náà pọ̀ jù ń di iṣẹ́ yẹn. Ohun tójú ń rí, ohun tójú ti rí nídìí iṣẹ́ clearing, nídìí iṣẹ́ kínní yẹn, wàláì, èmi ò ní tàn yín. Àṣírí ìbẹ́ mò ń sọ fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi all this social media validation yẹn lẹ̀. Ẹ lè ṣó ẹrù yín o, ẹ lè ṣó ẹ, kó o kàn ṣe ẹrù ẹ, má kọrúkọ sí i, má fi mark sí lára kọ̀kọ́, kó mark tó bá ti wrap ẹ̀ tán. Má ì tí ì lo company wrapper yẹn rárá. Ẹ lo red mark, brown marker yẹn nìkan, brown sellotape nìkan ni kó fi yí ẹrù ẹ. Tó o bá ti fi yí ẹrù ẹ, ẹrù mi rè o, mo ti gbé e lọ sí cargo. Má jẹ́ kán mọ cargo tó gbẹ́rù lọ gan, má jẹ́ kán mọ̀. O lè débẹ̀ gan kó máa wò pé mo ti wà ní cargo. Má jẹ́ kán mọ̀, má jẹ́ kán rí tape bẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò ń ṣe gbogbo àwọn tó ń ṣe àgẹ́yìn tẹ̀wá lórí social media pé gbogbo ẹni tó fẹ́ràn yín, gbogbo ẹni tó ń wo nǹkan ló fẹ́ràn yín. Àwọn tí ò fẹ́ràn yín wà ń bẹ̀. Ẹ má máa ta information yín síta, kò dáa. Cruise level la wà ń bí, àá máa so tọrọ. Àwọn importer mẹ́nu mọ́ ni ìjọ ìlẹ́rí páálí máa bá ti gbẹrù báyìí, máa sọ fún ó yá ìjà gbogbo páálí ara wọn kìíní dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá sì ń ṣe tó jẹ́ ńgbà tẹ́ ẹ bá gbẹrù báyìí, àfi pé ṣé kọ́ lè rí pé ẹrù ó wà intact, ta ló máa ẹ má ṣe é, kò dáa. Ẹ máa já láìlọ́nà tó ń bá yín gbẹ́rù dànù, ẹ máa já láìlọ́nù wọn dànù, kò dáa. Ẹ máa já dànù, kò dáa. Ìwọ fúnra rẹ ló ń pe Àwọn ìjọba pé àwọn oníbodè wípé ó yẹ máa bọ̀ o, ṣáwọn náà pé àwọn custom, ṣé báwọn náà pè lóníbodè? Kí náà pé Yorùbá oní custom? Kí ni Yorùbá custom? Ṣé ẹ̀yin lẹ́ ń sọ fún wọn wípé èmi lágbájá o, ẹrù mi tí mo gbé yìí o, bí mo ṣe gbẹ́rù yìí o, bí mo ṣe gbà yìí o, company báyìí ló bá mi gbẹ́rù wá. Àwọn àlọ́ máa lọ bá company yẹn, wọ́n máa bá wọn fà pé ẹrù lágbára bá tẹ̀yìn bá gbé, ẹ fún wa ní gbogbo information tẹ́ fi ń gbẹ́rù, ó yá, ẹ fún wa ní document tẹ́ fi san duty, ẹ fún wa ní kí. After 7 years, lórí airway bill ẹyọ kan, lórí bill of lading ẹyọ kan, after 7 years ní information yẹn máa kúrò lọ́dọ̀ custom. After 7 years, bóyá ó ti wá, ó dàbí pé bóyá gan, torí gbogbo ẹ̀ ti wà online nísìn. Bí mo ṣe jẹ́, bí mo ṣe ń gbẹ́rù mi wọlé, kò sí company ẹ lè mọ company tó bá mi gbẹ́rù wọlé, torí mi ní display ẹ̀ síbí, máa já gbogbo ẹ̀ dànù. Ìwọ tó bá ti display tiẹ̀ tí wọn ò rí lógo ẹni tó ń bẹ gbẹ́rù wọlé, tó bá di lọ́la kan, bí àwọn kan bá dé, ó lè bá wọn fà pé mi ò gbà mí. Ṣé mo èmi kàn fi ṣakọ ni ààrẹ, èmi kàn gbá cruise ní ìdúmọ̀ta, mo ti lọ rajà mi, kí ni mo ti rà Ìbàdàn náà tí bá mi gbé wá pa, kí ni yẹn pálí yẹn wọ́n bá mi fìdí látọ̀hún ni. Ó lè sọ bẹ́ẹ̀. Nígbà tí mo lọ ní báàgì nìkan mo gbé wá. Tí n bá travel by báàgì mi nìkan ẹ máa ṣe máa fi báàgì wọ̀nyí báyìí, kí wọ́n máa fi gbogbo bá a ṣe ẹ̀rọ ọjà eléyìí o, ẹ̀rọ ọjà ó bá máa rí páálí méjì, mẹ́rin, mẹ́ta. Ṣé mo tẹ páálí ìjọ ẹ wo, o ò gbọ́dọ̀ fi kínní tó bá wá wọn ẹ̀ pé o fẹ́ fi 50 cartons sùn wọ́n, ó lè fi wọ́n. Mi ò ní ẹ má fi wọ́n o. Ẹ já gbogbo kínní yẹn kúrò, ẹ já gbogbo kínní yẹn kúrò, kó ku kínní lásán. Ẹ báyìí káwọn èèyàn mọ ibi tẹ́ ẹ̀ ń ṣu sí. Mo bẹ̀ yín ni, ẹ jọ, ẹ já kínní ara kínní yẹn, kó wá ku àwọn sellotape brown yẹn nìkan, ó wà òkè bẹ́ẹ̀. Ojú òní tì yín o. Èmi ò gbọ́dọ̀, mi ì gbọ́dọ̀ rí nǹkan tó lè affect ẹ̀yin èèyàn kí n má sọ fún yín. Ẹ jọ, Ọlọ́run rí ọkàn mi. Ẹ jọ, tí n bá rí téèyàn bá ń lọ, tí gbogbo wa bá ń lọ, tá a bá ń ṣe dáadáa, tí gbogbo nǹkan ń lọ, táwọn èèyàn bá ń gòkè, inú èèyàn máa fi dùn ni. Tí n bá rìn kì í báyìí, tí n bá rìn síwájú, tí n bá rìn báyìí, tẹ́ ẹ bá rìn rìn nínú China yẹn, tẹ́ ẹ bá rìn rìn 100, kẹ́ẹ̀rí èèyàn 100 lọ́nà, nínú èèyàn 100 tẹ́ rí yẹn, ẹ máa rí Chinese 50, ẹ máa rí ọmọ Igbo 40 or 45. Mo lè rìn èdè kí n má rí ọmọ Yorùbá mi kan báyìí. Kò dẹ́dá. Àwọn Ìgbò wá ń ṣe kínní ìbò, gbogbo nǹkan tó ń ṣe mẹ́ẹ̀ bíi mẹ́nu mọ́ ni o. Wọ́n ń ṣe group o, wọ́n ń ṣe group o, wọ́n ní ẹgbẹ́ o. Tán bá sọ pé àwọn tán ti ṣe kínní nínú ayé nídìí iṣẹ́ importation ìyá ọmọ Ìgbò ni o. Àwa Yorùbá o, a ní àwọn rárá. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn, wọ́n wò wọ́n ní ọ̀nà bòmí. China ẹnìkan náà ń lọ, ibẹ̀ náà ń gbé, ibẹ̀ náà wà. Ẹ má lọ ṣe rágbára, ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ ara yín. Ẹ má lọ ṣe rágbára gbánú ìlú yẹn. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má ṣe rágbára gbánú China o. Èmi bẹ̀ yín ní o. Ọlọ́run, èmi bẹ̀, ṣé àwọn kò mò ń bẹ̀ yín ní pé ẹ jọ̀ọ́, torí àwọn wọn ní ìrírí làgbà. Tẹ́ bá ti débẹ̀ yẹn, ẹ lè polówó akẹ́wò pé ẹ wá ra kíní lọ́wọ́ mi. Tó bá ti rí i pé o fowó sí i, you are good to go. Tó bá rí i pé o fowó sí kíní yẹn, you are good to go. Meanwhile, tó bá wà nínú ìlú yẹn, tó bá jẹ́ pé kíní ló gbá wọlé, business visa, tó jẹ́ pé bóyá gbé wọlé fún conference ni, conference ọ̀tọ̀ o, má lọ máa lọ ṣiṣẹ́ bí ìgbà tẹ́ pé mo lọ ń bá wọn tajà, mo ń tajà. Tó o bá ti jẹ́ pé o ní working visa, ẹ sọ fáwọn tó ẹ má, tó o bá ti ní, ẹ má risk àwọn kankan tí ò ṣe é risk. Chinese burú gan-an. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí n bá wọnú ọjà àdìlẹ̀ máa kàn jò máa fọjà ìwọ̀n ẹ wò.
Máa fi wọ̀n. Ṣé mi tí mo like máa polówó ọjà? Ẹ rí i pé most things mi ò kì í ṣe torí mi ò fẹ́ wàhálà fẹ́ mímí, mi ò fẹ́ kí Chinese èmi gbá Facebook, àwọn kíní, àwọn nǹkan tá à ń lè bó o lo VPN ó lòdì nílùú wọn, wọn ò fẹ́. VPN ló máa fi lo gbogbo àwọn nǹkan. VPN ló máa fi lo WhatsApp, òun ló máa fi lo TikTok, òun ló máa fi lo Instagram, òun ló máa fi lo email ẹ, Gmail. TikTok ló máa fi lo VPN ló máa fi lo gbogbo àwọn nǹkan tó jẹ́ important táwa ń lò ń bí. Àwọn ò fẹ́ rí wọn, like ẹ̀, wọ́n ní tiwọn. Ó dẹ̀ wá tí wọ́n á fọgbọ́n lò nílùú wọn nìyẹn. Má tún lọ lò nílò ohun tó jẹ́ pé ó máa fàbínú. Àwọn ọmọ Nàìjíríà wa náà ló máa lọ kó bá ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ẹ má ní mo sọ̀rọ̀ ju o, bí ò béèyàn kan já o, èmi kàn ń sọ tèmi fún yín ni o. Cruise level làwa ń bí o, ojú òní tì yín o, àdẹ̀ní dààmú. Aṣọ ọrùn mi 35,000, ọ̀pá márùn. Tó o bá ti ní kíní torí ẹ̀, tó o bá lọ sáwọn olúbomi Amẹ́ríkà, àwọn olúbomi, tẹ́ ẹ bá ń lọ sáwọn ìlú yẹn, tẹ́ ẹ lọ polówó ọjà, ẹ̀yin tó ìwọ tó o bá ti ní working permit, if you don't have working permit, tẹ́ ẹ lọ ṣe àmú polówó ọjà ni, ṣèbí kákan polówó ọjà ni wọ́n ń ṣe ẹ̀. Ó dáa, ìwọ tó o bá ti ní, tó o bá lọ Amẹ́ríkà, tó o bá ń lọ ṣe wọ́nranmọ̀ràn, tó ń lọ polówó ọjà bẹ̀, wọ́n bá hiyẹ ayé Trump ní sí Trump ò sí ètò ẹ̀kọ́ àbò wa lọ sí bíi Dublin, ń lọ polówó ọjà ní Dublin, tọwọ́ ìjọba wọn bá hiyẹ kò burú. Òun rè torí ẹ̀ ni ìjọba ṣe ní gbogbo ìlú ni àwọn working permit wa tó máa fún ẹ, visitors kìíní wà tó bá ti ṣe visa ìbá lọ́ka nǹkan lọ́ọ́ wò ó, kó lọ wo visa yẹn pé kí ni visa tán fún mi yẹn, kí ni mo lè ṣe nù ìlú yẹn, kí ni mo lè ṣe nù ìlú yẹn. Àní Chinese, torí pé èèyàn gbóúnjẹ irú àwọn oúnjẹ tá à ń jẹ, torí àwọn kan jẹun lásán, àwọn díẹ̀ kan wọ́n land sí hospital rẹpẹtẹ. Ìjọba wọn dẹ̀ mú ẹni tó wà ministry yẹn, ó dẹ̀ pa wọ́n, máa ń pa wọn ni. Chinese máa ń pa bó bá ti lọ, bó bá kówó ìjọba jẹ, Chinese máa ń pa wọ́n ni. Ṣé ká má wàá sọ̀rọ̀ ọmọ onílùú tó ń ṣe ọmọ ìlú wọn, Chinese tó ń discipline ọmọ ìlú ẹ̀ ní ìlú ẹ̀. Ó dà, kò burú, èmi èyí sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ ìlú Chinese mi kò lè ní ìlú ẹ̀ níbi tí Chinese gbé burú dé nínú ìlú yẹn, kò lè kúrò nínú ìlú yẹn lọ sí àwọn ìlú bìkan nínú ìlú ẹ̀ débi tó máa wọ plane tó máa lóun fẹ́ jáde. Ẹ máa bẹ́. Tọ́ bá sọ fún mi ní ìsẹ́ ẹlòmíràn ní ẹ wá lọ, madam, ẹ ṣí Alipay, mà ní Alipay. Ojú mi ni most of kíní ìṣe bẹ̀rẹ̀. Kí la máa rajà online tó máa ń bú wa pé ọjà kíní AliExpress, ṣojú mi ló yẹ bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá a bá ní wá lọ sí madam, èmi ò ṣí o, torí tówó mi bá lọ ha tí mi ò rí bí wọlé lọ béèrè owó tí mi ò rí bí, èmi ò ṣe. Ẹ̀yin kan wá sí ní kẹ́ Alipay no, Alipay wọ́n mú wọn o, owó bá há kò sí tó máa ṣe o. Ṣóṣóṣò ẹ jẹ́ yà fìyẹn lẹ̀, ṣé rí yẹn fìyẹn lẹ̀. Ọmọ ṣé ìtìyẹ̀kú ẹ fi ìtìyẹ̀kú jálajàla yẹn lẹ̀, àwọn yẹn kẹ̀ ṣé kò máa dírẹ̀sì ṣọ́ọ̀bù mi àbí èèyàn kan gbé débí rí ni? Wọn ò gbé débí, níbo náà ti ń wá mi ojoojúmọ́ náà ń wá yẹn tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ lójoojúmọ́. Ẹjọ́ máa parọ́ fún yín bí àwọn ta nọ́mbọ̀ wá, àwọn náà ta náà ń wá, wọn ò wá rí mi. Àwọn tó wà ní Nàìjíríà yìí, ṣé mi ṣé ṣọ́ọ̀bù mi tó wà ní títì ń bí èmi dẹ̀ wá bí lójoojúmọ́.
Èèyàn kan wá sọ fún yín pọ́n ń wá mi, wọn ò dẹ̀ tí ì rí mi lójoojúmọ́ tí mò ń wà ń bí báyìí. Ẹ wọn ò rí mi, ẹ fi yẹn lẹ̀. Tí ẹ bá gbé ìyàwó olórin tí yẹn bá lọ, ẹ má wọrí, ẹ fi yẹn lẹ̀, ẹ má jẹ́ èmi ò ráyè àti máa bá rọ àwọn yẹn takùrọ̀sọ lórí social media. Ta ni yẹn? Ta ni yẹn ń bá sọ̀rọ̀? Ta ni ń bá yẹn sọ̀rọ̀? Ìyẹn gan gba rẹ̀ lẹ̀, ó gba rẹ̀ lẹ̀. Ẹnu pọ̀, ẹnu pọ̀. Ibi tí n bá dúró, wọ́n bí ìyá lákù ìyá láyà ẹ̀rí kó dúró. Ibi tẹ́mi bá dúró, wọ́n bí ìyá lákù ìyá yẹn, wọ́n bí re. Ìjọ tí n bá dúró, ìjọ kan ọ̀sán àtòwú máa pàdé. Tí n bá gbé yẹn, bó bá wá bẹ̀ yẹn tán bá ti ìyá lákù ìyá láyà ẹ̀ kó wá bá mi nínú station anywhere tó bá rí mi. Ìwọ lè rí mi, kó dúró, kó wá. Ó lè dúró tì mí torí mo mọ̀ pé kò possible. Anywhere tí n bá wà, kò possible. Kò wọ́n ò tí ì bí ìyá ẹ, ìyá ẹ tó wà nù, wọ́n ò tí ì bí ìyá ẹ kú. Ó lè wojú tèmi tó bá rí mi, ó lè dúró. Kí ló fẹ́ fi dúró kún? Àwọn taná, àwọn ta lẹgbẹ́ ìyá láyà yín, àwọn ta ló wá ń pariwo mọ́ bí? Èmi wà ní àwọn set tó máa pariwo mọ́ bí. Ìjọ tí ìyá láyà ẹ dánwò gan, ó dánwò, ó tẹ́ ni, ó tẹ́ ni. Ọlọ́pàá ló tún gbé mi délé, ọlọ́pàá ló wá mọ́tò tó gbé mi délé. Ìwọ bá wo wọ jálajàla tó lè yàn, ó láṣọ lórí kò lè yàn náà. Lọ máa rán tara ẹ ná, má gbé tí ẹ wá bí kò gbóòórùn ẹ sọ̀hún. Òbúkọ́dé òrùn dé, ìwọ kọ́ là ń bá sọ̀rọ̀. Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń bí, mi ò ṣe lẹ́yọ̀ kankan, mi ò bá ẹ sọ̀rọ̀. Èmi àti àsínú set, mi ò bá yẹn sọ̀rọ̀. Òun kẹ̀, ẹ fi yẹn lẹ̀, òun fọ́nbù ni. Talẹ́gbẹ́ ìyá láyà ẹ̀ ń bí? Talẹ́gbẹ́ ìyá láyà ẹ̀ ń bí? Ta ni set ìyá láyà ẹ̀ tó ń bá wí? Ta ló ń bá ṣe kinní bí? Ara ló ń ta nà, ara ò ṣe ní ta. Aṣọ làwọn ń ta bí 35,000 láti dá alẹ́ yìí. Ẹni bá jù wá lọ, kó ṣe gbogbo ohun táwa ń ṣe. Bá ti jù mí lọ, ṣe ohun tó mò ń ṣe. Bá mọ̀ kó jù mí lọ ìní èjì, ó jù mí lọ everything. Báṣọ là ń ta ìyẹn iná ìjú tí ń síta. Kò sí báwo ṣe ní ta wọn ló ń tọ́ ìdí àì. Òun làwa wá ń bí òun mo ti ń tajà mí bí ojoojúmọ́ làwa wá bí adẹ̀ ń polówó lójoojúmọ́. Ẹgbẹ́ ti yín jáde. Òkòbó ń bímọ sí tòsí. Ever ever I no tell you, mi ì sọ fún ẹ. Ibi làwa wà. Wọ́n sọ máa ń wọlé, wọ́n ń jáde, ń wọlé, wọ́n ń jáde. Ọjọ́ online tún ti lọ, ọjọ́ online tún ti lọ rẹpẹtẹ. Àwa ti tajà lọ. Gbàtà sọ fún yín pé kẹ́ ẹ yóò ṣì ṣe, kẹ́ ẹ dẹ̀ ní di òṣì lẹ́ máa kú sí. Ó dẹ̀ continue pẹ̀lú òṣì ẹ̀. Èmi wà náà ẹni tó lè sọ fún tó lè dẹ́rù bà Nàìjíríà yìí. Mo wà náà ẹni tó lè dẹ́rù bà Nàìjíríà yìí. Àwọn ta lùmbá pé máa bá mi station, àwọn ta lẹgbẹ́ ìyá ẹ̀ ń bí àbò òṣì èrè. Èwo ló dá ṣe rí? Ẹni tó mú tó ẹni tí wà tí ẹjọ́ lẹ́jọ́ gan tó lélélélélé tó dọ́nu dọ́nu fáìmọye ọdún, orí mú rí, orí ẹ̀ bàjẹ́ dànù. Ta lẹgbẹ́ ìyá ẹ̀ ń bí? Ta lẹgbẹ́ ẹsẹ̀? Ta ni set ẹ̀ ń bí? Àwọn ta ni set ẹ̀ ń bí? Ta ni set ẹ̀ ń bá wí? Ṣó orí ṣe ó sì dànù kó wá bí wọ́ sí. Àwọn ta náà bá wí station bó náà ti wá rúta wa lọ mú lẹ́tà, mú lẹ́tà station ẹ̀ wá, kó mú lẹ́tà wá ní kó wá bá mi bí ẹni kó wá bá mi. Mo ti yẹ ẹ̀kú jálajàla, ẹnu lásán ni, ẹnu lásán. Ìkejì ajá, ìwo ló dá ṣe ń bí? Ìwo ló dá ṣe? Òdẹ máa dọ́rọ̀, máa dáràn pẹ́, máa dáràn pẹ́ problem ẹ̀. Must I be with you? Must I fight your battle? Òdẹ lọ máa fèsì wàhálà ẹ̀. Egbèrègbèrè ku ọlọ́run gùn bíi gomagi onítọ́túnẹ̀tì ọ̀rùn. Lọ fèsì wàhálà yí ẹ. 35,000 kí n tèmi. Ọ̀dà mi ṣe ní má jọ̀dálẹ̀, ọ̀dàlẹ̀ ni wọ́n, àwọn ọ̀dàlẹ̀. Mi mọ ibi tó wà tí ẹni tẹ́ ẹjọ́ búra tó ń dalẹ̀ yín. Wọn já ìjà tí ọmọ rádaràda, ọmọ rédèrèdè, àwọn tí àwọn ẹni àìjírí. Aládìkálà where I dey live now. Elelele 30,000 ṣàròrè, ó dùn, ó jó wọn.
30K lélẹ́yìí. Àwọn tá a.